Àrẹ̀mọ TV, ìkànnì tí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Balógun Ògúndípẹ̀, ọkùnrin wọ́n kùkù wọ́n kọ̀kọ̀, arápá sanwó Iyemọja lókun, ebi ń pejò àwọn èèyàn àtàwọn àtejò ẹran jíjẹ. Nbí tá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà nílẹ̀ kóòtù, Olódùmarè ọba mi fi àwọn akọni jíǹkí wa púpọ̀. Ọ̀kan lára wọn ni ti Balógun yìí ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa Balógun Alátiṣe Ògúndípẹ̀ Àràpàsanwó ti ìlú Ìkìjà Ẹ̀gbá yìí rí? Fún ẹ̀yin tí ẹ bá ti wo fọ́nrán mi kan tí mo ṣe nìkan bí ọdún mélòó kan sẹ́yìn, ní ìgbà tí mo sọ ìtàn Ẹfúnṣetán Aníwúrà Ìyálóde Ìbàdàn, mo pé lẹ́yìn tí bàbá àti ìyá Ẹfúnṣetán Aníwúrà kú, ó ní Ẹfúnṣetán gbé ọ̀dọ̀ àbúrò bàbá rẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúndípẹ̀ Àràpàsanwó Iyemọja lókun. Èyí ó ti máa jẹ́ kó yé eyín wípé ẹbí òun ni Balógun Ògúndípẹ̀ tòun ti Ẹfúnṣetán ń ṣe. Ó yẹ súnmọ́ bí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ tún wá gbọ́ díẹ̀ kínkín nínú ìtàn akínkanjú jagunjagun yìí. Adéyẹmí ń lórúkọ mi, Àrẹ̀mọ of Lagos, ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ẹ̀yìn wa ọlọ́kọ̀ àṣejìgbàrà ìlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹ yẹbẹ lójú omi, ọmọ káfọ́ pàwà káfà àjẹwà káfọ́ gèdègèdè ọwọ́ akọ̀délé ìṣẹ́rimọlẹ̀ àkẹsàn lẹ́rìí ni mí, ọmọ agbẹ̀bí òmùwẹ̀. Àbí Balógun Ògúndípẹ̀ sí ìlú Ìkìjà lẹ́gbàá, tí ó sì dàgbà láti jẹ́ akínkanjú ọkùnrin. Iṣẹ́ ìṣègùn tòun ti jagunjagun òun ni Balógun Ògúndípẹ̀ yàn láàyò. Ìtàn fi yé wa pé Balógun Ògúndípẹ̀ ní ògùn bí àrọ̀nì. Ògùn rẹ̀ pọ̀ débi pé í máa ń rán àwọn àlùjọ̀nú àti àwọn ẹ̀mí àìfojúrí mìíràn níṣẹ́ ni, tí ó sì máa ń lò wọ́n fún ogun jíjà. Ogun àti agbára tí ó ní yìí jẹ́ kí ó lẹ́nu ju Aláké tí ń ṣe ọba Ẹ̀gbá lọ, tí ó sì jẹ́ wípé àwọn èèyàn á máa bẹ̀rù rẹ̀ ju Aláké ọ̀hún gan lọ pàápàá. Kódà Aláké méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni ó tọwọ́ rẹ̀ jẹ, èyí wọn ọba Adémọ́lá àkọ́kọ́ àti ọba Oyèkàn. Ní ìgbà tí ọba Oyèkàn wàjà, tí kábíyèsí lọ rèé darapọ̀ mọ́ àwọn alálẹ̀ wọn, òun ni àwọn afọbajẹ́ bá yan ọmọ oyè. Wọ́n yan Aláké tuntun láti ìlú Kémta, Kémta Ìgànràn ọmọ ẹwà. Balógun Ògúndípẹ̀ fárígá tó pé láyé ọmọ ọba náà ò lè gorí àpèrè, tí ó sì wí pé òun ò tiẹ̀ fi Aláké kankan mọ́ lábẹ́ òkúta tí ìgbà tí òun bá tó yí ìpinnu òun padà. Ọ̀rọ̀ yìí sì wà bẹ́ẹ̀ fún odidi ọdún 5 gbáko. Lẹ́yìn ọdún 5, òun ni Balógun Ògúndípẹ̀ bá pinnu tó wí pé òun ló kàn láti bọ́ sí orí àpèrè Aláké náà. Ha! Gbogbo ìlú pa lọ́lọ́, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí kò sẹ́ni tó gbéná wojú ẹ̀, ǹjẹ́ ta lẹni náà tí ó sọ wípé orí ìgúnnu ò dáa? Gbogbo wọn gbà fún un ni. Ọjọ́ ìgbadé tó tí gbogbo ìlú sì ti péjú pésẹ̀ sí ìgbàgede láti wòran ìgbadé ọba wọn tuntun. Ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ fún gbogbo èrò ìwòran ní ìgbà tí wọ́n gbé adé jáde, tí Balógun Ògúndípẹ̀ sì gbé adé náà, tí ó sì gbélé olóyè kan tí ó jókòó sí ẹ̀gbẹ́ rẹ̀ lórí. Bí Aláké Olúwàjí tàbí ká pé Lúwàjí ṣe di ọba nù o. Ó pé dídé adé ọba ò dá nǹkan kan fún òun, nítorí pé fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ òun ni aláṣẹ ìlú náà, àti wípé òun ò lè jẹ oyè Aláké tí àwọn èèyàn tí òun ti fi ìgbà kan rí lé kúrò ní Ìkérékù Ìkìjà wá sí Aké wá àsinmi dá sílẹ̀ fúnra wọn, tí ó sì ní kí àwọn èèyàn máa pò òun ní alátúnṣe kí ó tó wá di ohun tí à ń pè ní alátiṣe lónìí. Títí tí Balógun Ògúndípẹ̀ fi dẹni ẹbọra ń bá jẹun, tí ó wọlé Elédùmarè sùn, kò tẹríba kí ọba Aláké kankan dípò pé yóò dọ̀bálẹ̀ kí wọn. Títí dòní, àrọmọdọ́mọ Balógun Alátiṣe Ògúndípẹ̀ Àràpàsanwó kankan kì í joyè ní ààfin Aláké o. Yàyìn ni wọ́n máa fi àdàgbà ìtàn yìí rọ̀ sí títí ọjọ́ mi ọjọ́ rẹ̀ tí ẹ tún máa ní àǹfààní láti gbọ́ ìtàn àwọn akíkanjú akọni mìíràn. Ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nàwẹ́ ní báníkà má dé owó gangan la ò ní dé bá láṣẹ Èdùmàrè. Àtẹ̀mí àtẹ̀yìn olólùfẹ́ Adéyẹmí Àrẹ̀mọ of Lagos, a ò ní kúdekú, a ò ní fa àìsàn lùgbà láṣẹ Elédùmarè. A ò sì ní kú sọ́nà bí èéfín o, ọ̀gọ́gọ́ ọ̀nà báyìí ń làlá ké sọ, a máa lóore, a sì máa bọ̀ ọ́ rí láṣẹ Èdùmàrè. Àmì àṣẹ. Adéyẹmí ń lórúkọ mi, Àrẹ̀mọ of Lagos, ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ẹ̀yìn wa ọlọ́kọ̀ àṣejìgbàrà ìlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ ọ́ yẹbẹ yẹbẹ lójú omi, ọmọ káfọ́ pa wà káfà jẹ̀wà káfọ́ gèdègèdè ọwọ́ akọ̀délé ìṣẹ̀rìmọ̀lẹ̀ àkẹsàn lẹ́rìí ni mí, ọmọ agbẹ̀bí òmùwẹ̀. Ó dàbọ̀.